Tó tó ṣe bí òwe, òwe Yorùbá, òwe àwọn àgbà. Àwọn àgbà máa pa òwe kan wípé bọ́mọdé bá lásọ bí àgbà, kò lè lákìísà bí àgbà. N tí àwọn àgbà ń sọ pẹ̀lú òwe ọ̀hún ni pé ó tilẹ̀ wù kọ́mọdé ní ìrírí tó, kò lè ní ìrírí tó àgbà o, torí pé àgbà ti pẹ́ títí títí tí aṣọ fún wọn wọ́n fi di àkísà. Ìrírí tí wọ́n ti ní yìí, ó jẹ́ kí wọ́n gbọ́n, kí wọ́n nímọ̀ kíkún. Àwọn ìrírí ìyá ò lè bá ní Google o. Bákan náà láàrin YouTube. Àwọn ìrírí àgbà, ká máa jókòó tàgbà, ká máa kẹ́kọ̀ọ́ kọ́gbọ́n lára wọn ṣe pàtàkì, ó ṣe kókó ní ilẹ̀ Yorùbá. Bí ọ̀rọ̀ kan bá lè dẹ̀ndín, ẹ̀já lọ bá àwọn àgbà ká fi lọ̀ wọ́n kí wọ́n tọ́ wa sọ́nà. Ní tí Yorùbá ń sọ nínú ọ̀rọ̀ yìí nìyí pé kò sí bọ́mọ ike ṣe lè dóko tó, oko ní ò bá kùkùté. Kò sí báyìí ṣe ká fẹ́ gbọ́n nínú agbọ́n lẹ́yìn tó. Àwọn àgbàlagbà yìí wọ́n dáyé sìn wá, wọ́n mọ̀, wọ́n nímọ̀ kíkún, wọ́n mọ tìfun tẹ̀dọ̀ tá a fẹ́ tó ń dà wá láàmú yìí. Ẹ̀já súnmọ́gbà, òwe Yorùbá nù o.